Àwọn àgbà bọ̀ nílẹ̀ Yorùbá o, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, á máa bá àrọ́bá o. Àrọ́bá yìí ni wọ́n pè ní bàbá àtàn. Ọ̀nà tó máa ń wá gbà ṣiṣẹ́ náà ni pé bọ́mọdé bá kọyán àná, dandan mà ní káwọn àgbà ó fìtàn balẹ̀ o. Àlàálẹ̀ àwọn ètò wa fún tọjọ́ òní náà ni mo mú wá sétí ìgbọ́ àtọ́jú ìwòran yín. Mo wá fẹ́ kẹ́ ẹ bá ń farabalẹ̀, kẹ́ ẹ bá ń tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ jẹ́ àjọ gbọ́ra wa yé o. Àkọ́kọ́ ní ẹ̀dá kọ́kọ́ máa rìn lórí ètò tòní, òun ni tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo ẹ̀yin tó lórí tẹlẹ́mù, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, gbogbo ẹ̀yin alẹ́nulọ́rọ̀ pátá àti gbogbo ẹ̀yin olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ bàbá wò nìkan o. Á jọ gbọ́ ọ nítorí pójú ṣùnùkùn ńlá jọ fi wò ó. Ọ̀rọ̀ ṣùnùkùn lọ̀rọ̀ ọ̀hún o. Ìbò ló wá sòdò sí? Orí ètò tòní náà ló sòdò sí tí mo fẹ́ kájọ ṣàtúpalẹ̀, kájọ wo ohun tó wà nínú ọ̀rọ̀ ọ̀hún. Ṣóòótọ́ ni? Ṣé irọ́ ni? Ṣé ká gbà bẹ́ẹ̀ àbí ká fòdì ọwọ́ gbà dànù? Ibi tá a bá jọ já sí lórí ètò tòní náà láti jọ mọ̀ o. Bí mo bá wá kúrò lórí èyí, mo tẹ̀síwájú, mo gbà ìpínlẹ̀ Delta lọ. Ìpínlẹ̀ Delta yìí ó máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ lóní gbọmọgbọmọ. Ẹni tó tún jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ńbẹ̀ ló máa tún fojú léde o nínú fọ́nrán ọ̀hún, níbi tó ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún arábìnrin àti arákùnrin kan. Ẹ̀sùn ni wọ́n fi kàn wọ́n o, àmọ́ kí ni wọ́n ní wọ́n ṣe? Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ dẹ̀ fẹ́ mọ̀? Orí ètò yìí náà ni ẹ jẹ́ àjọ wa o. Bí mo bá wá kúrò ńbẹ̀, máa bọ́ọ̀dì sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun tá à ń wí yìí, olùṣọ́ àgùntàn kan mà ló jáde síta tí wọ́n forúkọ ara wọn léde o. Àmọ́ wọ́n ń ṣe ìtọ́ka sí àwọn nǹkan kan tó jọmọ́ bí ọ̀rọ̀ ọlẹ̀ kò ṣẹlẹ̀. Ṣé wọ́n gbalẹ̀ yìí lọ́wọ́ wọn ni? Ṣé ó lè ní ó ń jà wọ́n lórí ilẹ̀ yìí ni? Àbí kí ni nǹkan náà tó fa igbe ìtara èyí tó ń tẹnu olùṣọ́ àgùntàn ọ̀hún jáde? Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ dẹ̀ fẹ́ mọ̀? Orí ètò yìí náà ni ẹ jẹ́ àjọ wa o. Kájọ kọ́mọ lùbápọ̀, kẹ́ ẹ wá máa bá mi pín sáké, kẹ́yìn máa bá mi pín sókò, káwọn ọ̀rọ̀ ọwọ́rọ̀ wọn àgà náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu. Nítorí pé tó ọgbọ́n rèé, níbi náà láti fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò gbogbo ọmọ Yorùbá. Ètò yín, ètò ọmọ Oòduà tó ń dé sójú wòran yín náà ni o, láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Àwa náà kọ́ gẹ́gẹ́ bí ìṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa o. Èdùmàrè ló mọ̀ọ́mọ̀ tó forí ẹwà tó fi fákùkọ tiwa. A tún ti dé bá a ṣe ń dé gẹ́gẹ́ bí ìṣe tiwa o. Èyí tẹ̀yìn ti mọ̀ wá mọ̀ lánàá kó tó dé, nítorí pé òdu ni wá kó láìmọ̀ fọlọ́kọ yín nínú ilé o. Tó níbo la ti fẹ́ bẹ̀rẹ̀, ibo là ń bàrè, ibo la ti fẹ́ dé dúró? Ẹ bá ń wá pèrè fìlà bẹ́ẹ̀ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò ọ̀hún, torí pé ọ̀rọ̀ ń bọ̀ o. Ń làwọn kan wí. Àpèjẹ́ náà ni eegun aláre. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláre ni. Àwọn àgbà ńlẹ̀ Yorùbá wọ́n sọ ọ̀rọ̀ kan o. Wọ́n ní bí gbá bá ń láhùn, a máa pẹ́ tere gúngún májà gúngún tere ni. Bí wọ́n bá ń bá kan bọ̀, tí wọ́n bá mi bọ̀, a máa pẹ́ tere gúngún májà gúngún tere ni o. Bẹ́ẹ̀ ti mọ̀ pé gbá ò lọ́wọ́, igbá ò lẹ́sẹ̀, àyà náà nígbà fi ń falẹ̀ bí ọkà o. Ẹja máa béèrè tèmi bọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, fọ́nrán kan ló fojú léde o.
Arákùnrin kan ló sọ ọ̀rọ̀ ńbẹ̀. Mo wá tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ méjì ò ṣe máa lò ó. Mo rí i pé nǹkan kí ẹsẹ̀ ràgó. Etí èmi nìkan kọ́ ni ó gbọ́ yìí. Ń bọ́ lẹ́yìn diaspora wà, mo fẹ́ kẹ́ ẹ bá ń gbọ́ yìí. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ bá sùn mo fẹ́ kẹ́ ẹ jí o, kẹ́yìn náà bá ń fetí gbọ́ yìí. Tati wéré báyìí ń tèkútélé. Abiyamọ kò ní gbẹ́kun ọmọ ẹ̀ kó má tati wéré. Ẹ wá gbọ́ yìí tá a gbọ́ yìí o. Ìgbò ló sọ̀rọ̀ yìí. Ṣọ́ọ̀bù ohun mọ̀ọ́mọ̀ ta fà ọ̀rọ̀ ni. Àbákíyèsí ní ń pè wá sí. Ṣé ìran Yorùbá nìkan ni wọ́n ń pè sákíyèsí? Àbí ìran ń pè ran tiẹ̀ náà papọ̀ mọ́? Àwọn wo gan lọ̀rọ̀ ọ̀hún ta bá? Kí ló ń fàyọ nínú ọ̀rọ̀ ọ̀hún tó sọ? Ẹ wò ó, ẹ má jẹ́ ń làágùn jìnnà. Ẹ tẹ̀lé mi o. Ẹ jájọ lọ fojú wa wo fọ́nrán ọ̀hún. Kájọ fetí wa gbọ́ àwọn àlàyé tó ṣe nínú ẹ̀. Bá a bá wá lọ, tá a bá padà dé sórí ètò, a sì ń tẹ̀síwájú àti ìlọ o. Ó ti yá.
My brother, Mr. Sunday Adeyemi Igboho, please don't mind my English. It must not be like the British people. I'm not an Englishman. I'm a proud Onye Igbo. And however and whichever way I do pronounce some of the words, just understand the content of the message. That's all I want you and all your groups. Mr. Sunday Adeyemi Igboho, who are you really working for? Are you working for your people or against your people? I don't want to leak some of the agreement you guys reached out before they release you from the Benin Republic so-called prison. Recently, you guys went to a place at the number 10 Downing Street, a supposed headquarter where the issues of and policies of Nigeria, a British interest, the British farmyard is being discussed and managed. The headquarters, number 10 Downing Street, London. We remember Peter Obi, Tinubu during their so-called selection or election, which other way, which anyway. They quickly went there to tell them their intentions, how they wish to manage their Nigeria for them. Some of you must have forgotten. We never forgot. I'm a proudly Onye Igbo, an original man, original person, because I'm an ancient being. You are also an indigenous person. Sunday, history will never be kind to any man who sold his people because of peanut or crumbs from his oppressor's table. Mr. Sunday Adeyemi Igboho, where is Miss Abiola, the woman that recently declared the Oduduwa Republic? We have not forgotten her. If they are holding her, let them release her. She never committed any offense. I have the right to air my opinion. I'm a human being. And the concern of my people, my community is my concern because I'm a direct contact there. Mr. Sunday Adeyemi Igboho, you guys went to number 10 Downing Street to notify the British government there that you want to form your own political group, political country.
Known as the Yoruba nation. You want to notify them. You want to create a Yoruba or Oduduwa, whichever one, nation. The ones that you will be wrong. Is it for them or for your people? Because the move is illogical. If you don't understand at your age who owns Nigeria, let me brief you. Nigeria is owned by the British government. If you can still remember, that is why they swiftly removed history from your schools. Because a people without their own history, by them, they are a lost people. Mr. Sunday Adeyemi Igboho, Nigeria is owned by the British government. The Royal Niger Company, originally owned by the George Goodyear dynasty, a cost people. Nigeria was founded by the British people, aliens, not owned by us. The word is the English understanding of us. It's law. It's just like calling an Englishman a pig in Igbo. Easy. That is how they see this place. Niger areas. A racial slur. And who did they recruit to function? Originally, their business is to loot, to steal, invasion. You remember the Benin invasion? The same people we are talking about. The people that owns Nigeria, that gave you Nigeria. With or without your consent. They burned Benin. They came, we dug it out at a place they called Ahaba, the Okuneku, known as Ekumeku. That is how the Englishman wrote it. Okuneku War. We never allowed them into our hinterland because that is where our treasure lies. The British employed a Lugard, a well-known terrorist, operating in a place now called South Africa. From India to South Africa, from South Africa to a place now called Nigeria, to press them, to rob, to maim, to kill, to destroy the same people. They came with their religious group, the people that will be softening, penetrating the people with their nonsense, indoctrinated rubbish they call religion. They came with all manner of rubbish. Their educational system is nonsense. That is why they don't teach you how to refine crude oils in your schools. You don't learn it here, so that you won't know how to manage your own. They want your people to be useless, and that is what exactly you help them. Who are you working for? The Nigeria that employed Lugard. Lugard and his harlot. That's how, just like the so-called Fulanis, the criminals, The four main people that the British government is using, Zik and Awolowo, they were never the founding fathers of Nigeria. They were just agents like you. We want to be free. We want to be managing the assets called Nigeria for the British people. That is what they did. And the British people cleverly gave them, "Okay, yes, go. Start doing that for us." And they gave them four men that will be seen after them. Who will be the four man? They have to bring their own, a willing to the Fulani terrorists also into the deal. Because those ones are already operating in the north, giving them headache. They have not won the north. They are just a minority there that the British people met and formed an alliance with them. That is why the dirty pig called Ahmedu Bello could utter such nonsense. And you call it a nation or whatever rubbish. Everybody is against Nigeria. Nigeria is the only thing you call a country that is against the people supposed to be a citizen. And nobody is going to be out of Nigeria. So says the Fulanis. They will use the North, the North said, because that is the instruction of the British. When Nigeria breaks, where will the Fulani belong? Because everybody will go to their home. Where will the Fulani belong? They are fighting to know if they will claim anywhere as the indigenous people there. That is why we say no here. And nothing you do will make you be one of us. We know you and we have seen you. We don't hate you. But you can never be one of us. In whichever form, we have awoken that same our Ọdịnala and ancient warriors. They will go after the British people for us. Don't just worry. All the pipes they are laying in our land, they will go out of this land in shame. No, no, no. You don't have to worry about yourself. All of them, they are cursed. From their royal home down to the British High Commission at Abuja, where they are managed, they run from one place to place, trying to interfere in people's affair in order for their business called Nigeria to be moving smoothly for them. They are printing pieces of worthless paper for you in the name of Naira. Why is Emefiele in prison? Because he dared to print the new Naira note away from the British government. And that is why he's in prison. He's being troubled. Why is Mazi Nnamdi Kanu in detention? Because they came in all form. But they will live in shame because the greatness of British government will be buried in this land. Don't say I did not tell you. Is a sure, is buried under the sun. Is a sure deal. They know that. If you like, don't release Mazi Nnamdi Kanu. Every known member of his captors is going to pay dearly. Is not a threat, but is a promise. Tell the Fulanis that the Igbos will always pay their debt. It's a sure thing. This land is going to swallow all of you. Everything that Mazi Nnamdi Kanu told you will be doubled henceforth. Everything about all the people operating this Nigerian nonsense for the British people, all of you will pay dearly. Don't say I did not tell you. So says The ancient original people, the beings fighting for us. If you like, they designate us as the black magicians. I hate what you. Those are the things fighting, preventing this demon from devouring us. And they quickly taught us to hate them. The British government will cry and they will pay dearly, them and their NATO in this land. If they don't let Mazi Nnamdi Kanu go, it's not a threat, but it's a sure promise. If you like, pretend you don't hear, you don't know.
Tó ẹ káàbọ̀, ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti gbọ́ arákùnrin ọ̀hún lẹ́ ń wò yẹn o. Ṣé ẹ gbọ́ àwọn orin tó ń kọ lẹ́nu? Ó sọ̀rọ̀ títí ó mẹ́nu bà Dúpẹ́ Onítìrí. Ń bó lámọ̀ tí wọ́n ti ń jókòó sọ̀rọ̀ Yorùbá Nation lẹ́yìn kọ́rọ̀ tó wá fojú hàn ní gbangba. Ó ń dárúkọ olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ní gbọmọgbọmọ. Iṣẹ́ wo ló ń jẹ́? Ṣé ó ń ránṣẹ́ sí wọn ni? Ṣé àròkọ ọ̀rọ̀ ní ń paṣọwọ́? Àbí ń pè wọ́n ṣàkíyèsí àwọn nǹkan kan? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ẹ ti bá mi wò, ẹ ti bá mi gbọ́ o. Ọ̀rọ̀ rèé. Nítorí pé bọ́rọ̀ bá tó ọ̀rọ̀, àwọn kan ni wọ́n á ní ọ̀rọ̀ yìí kọjá, ó kò kọjá nǹkan kan, ọ̀rọ̀ ò ní tóbi ká fọ̀bẹ bù ú. Èyí tó rí nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń ló sọ yìí. Ṣé bẹ́ẹ̀ ló wá ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ká gbà ń tó sọ yìí gbọ́ àbọ̀wọ́ òsì ní amúká igba dànù? Ibo gangan lórí irun tó jẹ́ tàwọn Fúlàní lórílẹ̀-èdè Nàìjíríà? Gẹ́gẹ́ bí gbólóhùn àtọ̀rọ̀ tó sọ o. Ó ń béèrè béèrè kan, àmọ́ béèrè yìí ó dàbẹ̀ ní àwọn ìjọba ló yẹ kó darí ìbéèrè yìí sọ́dọ̀ ẹ wípé bo gangan kí àwọn ìjọba, àwọn torí pé àwọn ni wọ́n nílùú, àwọn náà wọ́n lè fi àlà àwọn onílẹ̀ pé ibi tí ìran tí yín o, ibi tí àyè yín dé rèé. Ṣé wọ́n láyè lórílẹ̀‐èdè Nàìjíríà lóòótọ́ tí wọ́n dé mọ́lẹ̀, tí wọ́n fi kòkò dé bírímù, tí wọn ò jẹ́ kó wọ́n fàyè rí, àbí wọn ò láyè lórílẹ̀‐èdè Nàìjíríà? Nítorí pé ọ̀rọ̀ ó padà jáde o. Àwọn tí ó wà kan ó wà kan, ọ̀rọ̀ padà ó pọ̀ nù nǹkan tá àti ìmọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Àmọ́ báwa bá ṣe ń rí, a máa jẹ́ kẹ́ ẹ fojú yín rí, kẹ́ ẹ fetí yín gbọ́ pé ní tí wọ́n tún wí rèé o. Ojú wo lẹ fi wò ó? Ìhà abo lẹ kọ sí i? Àmẹ́ni tó sọ̀rọ̀ yìí, ẹ̀yà Ìgbò ni o. Ó dẹ̀ ń fi àwọn nǹkan kan lélẹ̀ tó ń fi da ẹ̀ lálẹ́ gàràgà. Tó ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ ló ń pẹ́ o. Ìpàdé yìí jìnnà, àwa mọ̀ pé kò sí bí òkun ọ̀rọ̀ bó ṣe lè gùn tó, ibìkan náà ló ti gùn wá o, ibìkan náà ni ó sì pín sí. Àmọ́ à ń bá bọ̀, àwa ò ní bá kú. Àmọ́ ẹ̀yin tọ́rọ̀ bá kàn nínú ọ̀rọ̀ tó jáde yìí, ẹ ṣe ní tó yẹ kẹ́ ẹ ṣe o. Ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, nítorí pé ìtàn padà sọ̀rọ̀ o, ìtàn padà sọ̀rọ̀. Èmi kọ́ lèmi ó pàtàn ara mi, bẹ́ẹ̀ kì í ṣe ìwọ náà ló pàtàn ara rẹ̀. Àmọ́ àwọn kan sùn lénìí, àbí kí n sọ pé wọ́n pirọrọ tẹ́ ẹ rò pé wọ́n sùn ni o. Wọ́n pirọrọ ni o, ẹ sì rò pé wọ́n sùn. Àmọ́ bó ti ṣẹlẹ̀ ní wá tó ń ṣẹlẹ̀ lẹ́yìn lọ́tún àtòsì, gbogbo ẹ̀ wọ́n mà rí. Àmọ́ ọjọ́ ń bọ̀ tọ́rọ̀ ó padà sọ́ra rẹ̀ o. Gẹ́gẹ́ bí àṣà olórin kan, ẹni báwo ló ti kọ́? Ó ní ẹ jẹ́ kíyàwó ná mọ́kọ́. Ọ̀rọ̀ ni ó padà sọ́ra rẹ̀ bó ṣe kọ́. Ẹ máa bá mi ṣíà kí wọ́n gbọ́ lágẹ́, kí wọ́n gbọ́ lóko, káwọn tó àròkàn kan náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé o. Ẹ jà fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ jẹ́ ń tẹ̀síwájú Lórí ètò tèmi, ìpínlẹ̀ Delta mo yà sí. Ìpínlẹ̀ Delta ni mo yà sí ní kọ̀máǹdì wọn lọ́hùn ibi tó jẹ́ àgọ́ àwọn tí wọ́n jẹ́ agbófinró lọ́hùn tá a lè pè ní police command. Níbẹ̀ náà ni mo fẹ́ súré dé báyìí. Ọ̀rọ̀ wọn ló fojú léde nínú fọ́nrán o. Àkú dákẹ́ lórí ẹ̀. Olóní gbọmọgbọmọ náà làwa náà ń tutọ́ ẹ̀ sókè là ń fojú wa gbà á. Wípé ẹja jáwọ́ nínú ìwà àbàjẹ́. Ẹ má jẹ́ kí n tá a máa jẹ́ ó gbọ́n jù wá lọ. Ẹ jẹ́ asáré ọlà ká sàmọ́ níwọ̀n. Àmọ́ àwọn kan ò gbọ́ bẹ́ẹ̀ ni wọn ò gbà. Òun lọ̀rọ̀ arábìnrin yìí àtọ̀rọ̀ arákùnrin yìí tó ṣe dé ọgbà àwọn ọlọ́pàá o. Ẹ̀sùn ni wọ́n fi kan arábìnrin yìí nítorí pé oní POS ni wọ́n pe òun. Ọkùnrin tí wọ́n jọ dúró yìí ọ̀tọ̀ ńlẹ̀sùn tí wọ́n fi kan òun náà o. Àmọ́ ẹ̀sùn kan náà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé tá a mọ̀ sí kidnapping, òun lọ̀rọ̀ ọ̀hún ń ló sodolé lórí o. Ẹ wàá jájọ lọ gbọ́ wọn báyìí. Báwo ni wọ́n ṣe ń kà bòròbòrò nígbà tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé láàárín àwọn méjèèjì yìí àtẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá alàgbà Bright Edafe ìyẹn nípínlẹ̀ Delta. Ẹ jẹ́ á lọ. Bá a bá wá lọ tá a bá padà dé, a sì ń tẹ̀síwájú lórí ètò àìtí lọ.
I have been talking and educating people on social media, particularly POS operators. Any person that want to do transaction above 500,000 naira should go to the bank. Whenever you are as a POS operator, you are receiving money too much that is unreasonably high. Understand that there is an element of crime in it because they are supposed to go to the bank. This lady here was contacted by this suspect who collected her account number, her POS account number, and sent 4 million naira into the account. 4 million naira that was taken from a suspect, from a victim who was kidnapped. 4 million naira ransom money. And she said her own profit was 40,000 naira. Madam, be very brief. Who is this man? Come now. Why are you still sitting there? Who collected your account number?
Timothy.
Timothy.
Yes.
Who is Timothy?
Timothy Ogenochukwu, my customer.
Is it this man?
Yes.
Touch am now. Say, see, this is Timothy.
This is Timothy.
Timothy, okay. So when he dey collect your account number, wetin he tell you say he wan use the money, he wan send the money for? The money na for wetin?
He has been doing transaction with me.
Yes.
Maybe at times 5,000, 2,000.
This particular one, wetin he tell you say he wan use am do?
Yes. He didn't tell me that he will transfer me money. He only called me that morning that I should check my account.
Okay, so you just send the 4 million naira.
Yes.
So how much you give am?
I transfer.
Total, how much be your profit?
So my profit is 40,000.
How much you send to your account?
Your account is 1.2.
Okay, then the rest you come send am to different account. Who send you those accounts?
Him.
Na him.
Yes.
Okay, so the people wey send you the money, what are their names?
Precious Okpala Sunday.
Okay. So how long have they been doing transaction with you?
Really, that was the first. That was the first.
That was the first.
Yes, the other 590,000.
Another person. So, but you say una dey do business together before now. What kind of business? Explain wetin be local fraud.
Local fraud na process wey be say you go come Facebook, you go catch all those women.
Who dey do the, okay, na you dey do local fraud.
Yes.
But which fraud you feel say dem dey do?
All those ones they say they do fraud. Na wetin I just know when we dey do be that one.
Dem dey use gun dey do fraud.
When we dey inside yard.
Dem dey use gun dey do fraud.
Na yard we for dey do am.
Dem dey use gun dey do fraud. Are you aware that when you gave the team information that made them to raid the houses of those people, they recovered the Beretta pistol?
Yes, that was it.
Are you aware that that 4 million naira was the money they collected from the victim they kidnapped?
That's what it is.
You have heard. Okay, so now that you are here, do you know that you using account, collecting account from this woman for them to send that money makes you party to the crime? So you know you are going for suspected kidnapping, right?
I don't really know whether it was now.
Me, I dey tell you now that you know, are you aware that you are partner to the offense? That makes you a suspected kidnapper. So after we come over here, you go pray say, "God, help me." You hear? May God. Oh, no, we can't help you. We only enforce the law, okay? You go pray, may God help you. But you don enter, you don enter. So now, Oh, very pain.
Very pain, sir.
Okay, thank you.
Ẹ káàbọ̀ padà o.
Ṣé ẹ ti bá mi wò ó pẹ̀lú ojú ayọ̀, ẹ dẹ̀ ti bá mi fetí ayọ̀ gbọ́? Ẹ wòran èèyàn tó jí láàárọ̀ tó lóun ń lọ di iṣẹ́ ọrọ̀ ajé òun, tó débẹ̀ tán tí wọ́n ká kọ́ọ̀pù sí lọ́wọ́. Ṣé báwọn èèyàn bá rí wọn ní fojú ọ̀daràn wò? Ọ̀ràn wo ló wá dá? Ọ̀ràn tó dá lẹ́fẹ̀ẹ́nu ẹ̀gbọ́n lẹ́nu ẹ̀yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó ní POS operator tí ó jẹ́ pé kétí yín ó máa ti gbọ́ he owó, etí yín ó ti nà, ẹ ti sáré máa pọ̀ account number yín lẹ̀ fún wọn kí wọ́n máa send owó sí i. Ẹ rántí pé àwọn ọlọ́pàá náà ní tracker o. Ẹ rántí pé àwọn agbófinró wọn ní tracker. Ẹni tí wọ́n bá fọwọ́ ṣìkún òfin mú àwọn ọ̀daràn tó bá dárúkọ yín, ẹ wọ̀ nìyẹn o, ẹ wọ gàù. Tó yẹ láti máa ń pera wa sákèsí pé ẹ máa ṣèwádìí dáadáa. Àmọ́ ìgbésẹ̀ tó ń lọ yìí, bó ṣe ń lọ yìí, èmi ń wo nǹkan kan o. N tí mo dẹ̀ ń wò náà ni pé ǹjẹ́ bó bá pẹ́, bó bá yá, tó bá ń lọ bó ṣe ń lọ yìí, ǹjẹ́ wọn ò ní padà fòfin de pé ìdúnàdúrà jù sí mi kí n jù sí ẹ táwọn olóyìnbó ń pè ní transfer, ǹjẹ́ wọn ò ní wọ́gi lé báyìí? Tó bá jẹ́ pé bó ṣe ń lọ yìí náà ló sì ṣe ń lọ, tó jẹ́ pé ọ̀nà yìí, nítorí pé ó ti ń di ohun àmúlò fáwọn tí wọ́n jẹ́ ajínigbé. Bẹ́ẹ̀ bá jiyàn gbé lóko oléké, ẹ wàá pẹ́ńtẹ́ mọ̀ ní òkú ṣàgá wípé kó máa bá yín wọ́n ní POS, kó bá yín send account number tẹ́yìn ó gbowó lówó tẹ́ send ẹ̀ sí. Ọ̀dẹ̀ náà máa ń like, ọ̀dẹ̀ náà máa ń fẹ́. Ẹ̀yin mọ̀ pé báwọn ọmọ bá gbọ́gbọ́n kúkú, àwọn tó bí ní àgbọ́gbọ́n sísìn ni. Ẹ ó yá, nbí tẹ́ fẹ́ bò ìwà bàjẹ́ mọ́ lórílẹ̀‐èdè yìí yóò jọ ṣojú ẹ̀yin oníwà bàjẹ́ yìí àtàwọn agbófinró. Tẹ́yìn náà bá kọ̀ tẹ́ bá lẹ́ẹ̀ní gbọ́ ẹ̀ ní gbà, kódà ìwọ tó jọ́mọ̀lú bó o bá fara pẹ́ wọn ó fara ko. Òun ọ̀rọ̀ arábìnrin oní POS tẹ́ rí yẹn. Nígbà tí wọ́n pè ọ́, ìwọ náà fi ti gbọ́ 40 million, àbí èló ló pè? Ṣé 4 million? Ẹ̀hẹ́n, 4 million, kì í ṣe 40 o, 4 million ni wọ́n pè o. Ẹ̀hẹ́n, 4 million. Wọ́n wá abilé ìgbé ló ní owó tiẹ̀, ó ní 40,000 ń ló yọ lórí 40 million, I mean sorry, lórí 4 million, lórí 4 million interest tiẹ̀ ó jẹ́, àbí profit tiẹ̀ 40,000 ni. Òun àkàtà tiẹ̀ ń lówó tí wàá gbàdọ́dọ̀ lágbájá. Owó tèmi ò mọ bí wọ́n ṣe rí, tí mọ bí wọ́n ṣe pa. Ọ̀pọ̀lọpọ̀ máa kíkà àbámọ̀ bọ́nu tó bá ṣẹlẹ̀ báyìí tán, kí lè dáwọn èèyàn lọ́pọlọ wọn kó tó ṣẹlẹ̀ náà. Ẹ wàá jẹ́ káwọn ẹlẹ́dẹ̀ kan wá fi ìdọ̀tí tí wọn kí wọ́n máa fi rẹ́ yín lára. N tá jẹ làwọn àlùtọ́, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ kì í fọkàn wọn síbi tí wọ́n ń wá o. N tí ó ju tí wọ́n ń wá tí wọ́n fẹ́ jẹ yẹn ni wọ́n ń wá kiri. Bọ́mọdé bẹ́ẹ̀ paja á máa dajẹ, bó bá peku yóò máa dajẹ. Njó bá pààrọ̀ gidigba ń rè, àrọ̀ gidigba ló pa yìí, ta ni ó gbé lọ́ba? Ṣe bó bá gbé lọ́dọ̀ ẹnìkan wọn sọ pé ṣé àwọn ránṣẹ́ àwọn làwọn kíwọ́ rẹ̀ bọ̀, báwọn bá ní okọ́ bọ̀nà ṣó kọ́ bọ̀nà. Wọ́n ti wà mí, wọ́n ti ń ṣẹ́jú pàkó. Àmọ́ kó máa jẹ́ ọgbọ́n àti làákàyè fẹ́yìn tẹ́ ẹ tún wọn ta tẹ́ ń ṣerú àwọn iṣẹ́ báyìí. Yálà ó wà lára àwọn ajínigbé, àbí yálà òjò ní POS kan tó ojú tiẹ̀ náà máa ń ràn. Tẹ ojú owó kékeré òjò lójú, àmọ́ ó bá ti ń gbọ́ bíi 2 million, 3 million, 5 million, 10 million, ara rẹ̀ ó yá gágá. Owó ti dé, wọ́n ti gbówó dé. Owó tó mọ̀nà tó gbà dọ́dọ̀ ẹ̀, owó tó mọṣẹ́ tí wọ́n ṣe kí wọ́n tó rí gbà. Ẹ ṣèwádìí o. Bẹ́ẹ̀ bá fẹ́ kó wọ́n kó yín sí yọ́yọ́, ẹ ṣèwádìí. Wọ́n ti kó yín sí yọ́yọ́ báyìí, orí rẹ̀ ó yọ, ẹlẹ́dàá rẹ̀ ó bá ṣe. Àwọn oní méjì tá a fẹ́ ṣe nbẹ́ gbọ́rọ́kùnrin tó ní káwọn ọlọ́pàá ràn, ọlọ́pàá láwọn ò lè ràn án lọ́wọ́. Tàwọn ni káwọn enforce law, káwọn gùn lé òfin, káwọn tẹ̀lé òfin. Tàwọn nìyẹn. Ọlọ́run ló máa ké sí pé kó wá yọ ọ́ nínú tó wà yìí, kì í ṣàwọn. Ẹ o, bí wọ́n bá ní lọ pé bí ṣe rí wá, bí ṣe rí òun ló dó tẹ̀ ń wò yìí. Tó ẹ má gbàgbé, ẹ máa bá ń ṣí àwọn kí wọ́n gbọ́ lágé, kí wọ́n gbọ́ lóko, káwọn tó lọ́kàn ga náà máa bọ́ kí wọ́n bomi ń bẹ̀, nítorí pé omi ọgbọ́n là ń fúnra wa mú yìí. Orí ìkànnì Wo TV náà la ti ń fúnra wa mú o. Ẹ̀jẹ̀ àjọ kọ́mọ olùbọ́pọ̀. Ẹ ọgbọ́n máa ṣe tẹnìkan, ọgbọ́n ìṣe tẹnìkan o, bẹ́ẹ̀ lẹnìkan ò láyé. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tèní. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo yà sí báyìí, mo balẹ̀ sọ́hun ní gùdẹ̀. Ọ̀rọ̀ rèé lẹ́nu Evangelist Adéníyì o, gẹ́gẹ́ bí orúkọ wọn tí wọ́n dánú fọ́rọ̀ ọ̀hún. Wọ́n láwọn Evangelist Adéníyì làwọn ń jẹ́. Kí lohun tó wá ṣẹlẹ̀ nínú fọ́nrán yẹn?
Àwọn kan ní wọ́n máa ń pariwo lé lórí nínú fọ́nrán ọ̀hún tó fojú hàn. Wọ́n ń pariwo gidi lé wọn lórí ni o. Kódà wọ́n ń jẹ́ kọ́rọ̀ ọ̀hún yé kó jẹ́ kó yé gbogbo èèyàn pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n ní ìdánimọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹbí àwọn gangan. Ohun tó wá sọ àwọn gbólóhùn àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó dàbẹ̀ ni pé á fi gígùn o torí ọjọ́ iwájú. Àmọ́ mo fẹ́ kẹ́ kọ́kọ́ lọ wo fọ́nrán ọ̀hún kẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn náà. Bẹ́ẹ̀ bá wá wò ó, tá a gbọ́rọ̀ lẹ́nu wọn, tá a bá padà sórí ètò, àwa ó ṣẹ̀ máa wá tẹ̀síwájú yabi tó jẹ́ ká yà ká tó mọ bí a sọ sí lórí ètò tèmi. Ó ti yá.
My name is Evangelist Adeniyi. Evangelist Adeniyi. Right now, as you can see, one of my land at Ile-Ife, Osun State, the Chinese people have taken over the land, and presently they are digging this their usual gold without taking the right permission. The authority is not aware of what they are doing here. Although when they started the entire work, I told them not to trespass to my land, because I told them if they trespass, they are going to see my problem. But right now, they are trespassed and they are working on my land. I want the entire world to be familiar with what is going on here. And if anything should happen to me, you should take all of them responsible. The name of the people that are involved, everyone here knows them, and my family is aware of all of them. Now, as a matter of fact, I want the whole world to come and help me. Please capture the entire places. They are mining on my land, and it's an illegal mining going on here. I would like the whole world to please come for my rescue and help me out on this project that is going on here. This is happening at Ile-Ife, Osun State, Opa Abaya Gani, Opa Abaya Gani. This is where this is happening right now. So I need everyone to come for my rescue on my land. On my land, people are digging. They are digging. They are digging gold. The Chinese people came. I need the authority, the official EFCC. I saw recently that they arrested some Chinese because they
Ẹ káàbọ̀ o. Ṣé ẹ ti wò ó? Evangelist lẹ́yìn nínú aṣọ funfun yẹn o. Ó dà pé aṣọ àdúrà náà wọ́n wọ̀. Àwọn lẹ̀ ń wò nù fọ́nrán yẹn. Ẹ ti gbọ́n tí wọ́n sọ. Bẹ́ẹ̀ kẹ̀, ọba ń bẹ lọ́ṣun, ìjòyè wà nífẹ̀ẹ́, ìjọba náà wọ́n ń bẹ lórí ìtẹ́. Agbára wo làlejò fẹ́ ní tó fẹ́ ju tonílé lọ o? Ẹgbọ́n tí wọ́n wí o. Wọ́n láwọn Ṣáínì ń bẹ lórí ilẹ̀ àwọn. Bí wọ́n ṣe ní kí fọ́nrán ó máa ṣàkálẹ̀ gbogbo ilẹ̀ ọ̀hún, kójú gbogbo ayé àgbáńlá ayé ó máa rí i kí wọ́n máa gbọ́ wípé yàn jẹ́ rèé o. Wọ́n wá sórí ilẹ̀ àwọn, wọ́n wá ń wa ẹ̀hún kùsà lórí ilẹ̀ tàwọn. Ṣé ká sọ pé wọ́n ń ṣe, wọ́n dáwọ́ wú ni, àbí wọ́n ní ìfọwọ́sí àwọn kan? Nítorí pé béèyàn bá rírú nǹkan báyìí, gẹ́gẹ́ bí òye tèmi o, àwọn tí gbégbọ̀nà tí wọ́n rò pé ó yẹ kí wọ́n gbégbà, àmọ́ láti di òkodoro ọ̀rọ̀ mú, láti má ní àǹfààní àti lọ́ okùn ọ̀rọ̀ mọ́ àwọn tí ọ̀rọ̀ tí wọn ò tí ọ̀rọ̀ wọn ò tọ́ sí. Nítorí pé báwọn kan ṣe wò tí wọ́n ṣe gbọ́ yìí, wọ́n máa sọ pé igbá ni ẹ tàmẹ̀dò ni, ẹnìkan ló fún wọn láṣẹ, ẹnìkan bí ò bá sẹ́nìkan wọn lè lọ́bẹ̀ tó. Ǹjẹ́ wọ́n mọ̀? Ǹjẹ́ ó ṣojú ẹ̀? Tó ìgbé ló jáde yìí tí sì ń fi rẹ̀ kọ́ wọn lọ́rùn pé bí nǹkan bá ṣẹ̀wọ̀n àwọn ni kí wọ́n ó bùṣọ. Níbo wọn bá dé? Àmọ́ ẹ̀yin ìjọba, ẹ̀yin àjọ EFCC ẹ wà ń bẹ̀ o, ẹ̀yin DSS náà ẹ wà ń bẹ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí ọ̀rọ̀ ìpínlẹ̀ ni, àmọ́ ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ohun tí wọ́n ń sọ yìí kì í ṣe dúkìá ìpínlẹ̀ Ọ̀ṣun lásán, ohun tó lè ṣe àǹfààní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Látara báyìí ẹ̀hún bẹ́ẹ̀ bá lè bá wọn gbégbèsè, ìlẹ̀gbèsè tó lọ́rìn ni o, láti wá kúlẹ̀kúlẹ̀ kí ni tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ gan-an, ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀hún débi tí wọ́n bá dé yìí. Nítorí pé ẹja wádìí òótọ́ dájú o, ká lè di tó ń ṣe òdodo bẹ̀, ká lè dì í mú, nítorí èní kọ́ o, nítorí ọ̀rọ̀ la, nítorí pé ẹ̀yin lóhùn àwọn ti sọ̀rọ̀ báyìí, wọ́n ń pe gbogbo àwọn tí wọ́n bá mẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n pè wọ́n lẹ́jọ́ Wípé àwọn ni wọ́n ń ṣe, àwọn ni wọ́n wá wakùsà lórí ilẹ̀ ọ̀hún, ṣáwọn ni àbí bó lọ̀rọ̀ ọ̀hún ti jẹyọ? Ẹ jẹ́ àfa ọ̀rọ̀ ọ̀hún láwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ olófin lọ́wọ́, káwọn náà wá ṣèwádìí, kí wọ́n wá kúlẹ̀kúlẹ̀ àtọ̀rí kí ni wí ń bo àwọn wo talẹ́ni náà tó gúnyán fún wọn o, tó ní tọbẹ̀ òṣòro lórí ilẹ̀ onílẹ̀. Sọ́dọ̀ ọba làṣẹ yìí ti wá, àbọ́dọ̀ àwọn tí wọ́n jó olóṣèlú, àbọ́dọ̀ ìjọba? A fẹ́ mọ̀ o lórí ètò tó ẹ̀hún. Ẹ máa bá mi ṣíà o, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó rọ̀ gangan náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé tó ọgbọ́n rèébi láti ń fúnra wa lómi ọgbọ́n mu o. Bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, elébùté náà ní padà wàá fàbọ̀ fún. Bá a bá lọ àdé, torí pọ́kọ̀ ò ní lọ àìdé, àdá kan ò ní lọ tí àìbọ̀, ọkọ̀ kan ò ní kú sóko àríjẹ o. Àwa ti lọ, àti dé báyìí, àti fàbọ̀ fẹ́lẹ́bùté, kò ní jù báyìí lọ níbi tá a bá dé yìí o. Ẹjẹ́ àfàdàgbà tèmi rọ̀ síbí, èyí tó kù tún di lọ́jọ́ mi ọjọ́ rẹ táwọn tó jọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àmọ́ kó tó wá dìgbà yẹn, lẹ́ẹ̀kan sí i, ẹ má gbàgbé, ẹ bá mi pín in kí wọ́n gbọ́ láké, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wá rọ̀ gángan náà máa bọ̀ o, kí wọ́n bomi ọgbọ́n. Àmọ́ kí n tó lọ lórí ètò tèmi, mo ní ọ̀rọ̀ kan o tí mo fẹ́ sọ. Ẹ̀hún, ẹ jẹ́ kí n pè ní ìkíni, nítorí pé gbogbo ẹni tó bá bí lójú wa, bí wọ́n bá lékan sí i, ẹ̀hún, ẹ jẹ́ ká fìdùnnú wa hàn, ká jẹ́ kí kó hàn sáwọn náà àtàgbáyé pé ẹ̀hún àwa dunnú. Ẹ̀hún, adẹ̀ ń ṣe ládùúrà yìí pé bọ́dún ṣe ń gorí ọdún, tóṣù ń gorí oṣù, tí ìgbà ń gorí ìgbà, ó máa fojoojúmọ́ borí ìṣòro ni o àtogun. Èyí náà ni ohun ìkíni tèmi láti ọ̀dọ̀ ẹ̀hún Àdìgún Olódòdó Ràwọ̀ bàbá wò ó sí ẹ̀hún arábìnrin Monsurat Ìyálájé agbọ́mábí wọn ni o. Ká da gbogbo ìtókù ká dà sí wọn lára. Tó mo kí yín pé ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún o nínú owó, àlàáfíà, àìkú, baálẹ̀ ọrọ̀ tí ṣe lórí oore gbogbo. Ẹ̀hún kò ní wọ́n lé yín o láṣẹ tẹlẹ́dùmarè. Tó ìwòye àmọ́dún o, ẹ̀hún nínú ilé yín, ẹ̀hún nínú ọkọ yín náà láti bá yín ṣe láṣẹ tẹlẹ́dùmarè. Tó ètò tèmi rè kò ní jù báyìí lọ o, títí wá dìgbà mi dájọ́ fojú níjú lórí ìkànnì Wo TV. Ẹ jẹ́ máa dágbére báyìí pé ẹ kú àtàárọ̀, ẹ kú ṣéènì, ire o.